Abu ya kai inda ya kai. Bargaja an cimma lokacin za ta wacewa, an cimma lokacin da za ta wacewa. Ga mutanen Bargaja nan, wasu ƙasa, wasu bisa mota, ana barin gari saboda al'amari ya riga ya ɓaci. Kullum sai bandit sun shigo sun kakkashe mutane.
ALF Yorùbá TV.
Ogun àgbáyé gan fẹ́ẹ̀ tógun tá ń jà lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí àìsétò ààbò. Ẹ jẹ́ n tún padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, àtúnwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ogun ojoojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìlú di ahoro báyìí o. Ẹ wá wo bí Bello Turji bó tún ṣe ṣe bẹ́ẹ̀ lé àwọn olùgbé agbègbè tó pè ní Bargaja ní ìpínlẹ̀ Sokoto, tó lé wọn kúrò nílé wọn. Tọmọdé tàgbà náà ṣe bẹ́ẹ̀ sá kó sínú ọkọ̀ pọnpọ́n láti sàsálà fún ẹ̀mí wọn. Ìgbé ayé àwọn báńdíìtì ti orílẹ̀-èdè Nàìjíríà tún ti wá ṣe bẹ́ẹ̀ ní gbẹdẹmukẹ sí o, pẹ̀lú bí wọ́n ṣe tún de àwọn ènìyàn tó gbé ránsọ́ọ̀mù lọ sọ́dọ̀ wọn, tó dè wọ́n mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Kebbi, tó sì tún béèrè fún owó tuntun gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Àwọn ọlọ́pàá náà ya bo ibùgbé ògbólógbòó agbébọn ní ìpínlẹ̀ Nasarawa, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró. Bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ pọ̀ rẹ̀. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gba àlejò àwọn ènìyàn mẹ́ta tó jàjàbọ́ kúrò lákàtà àwọn ikọ̀ Boko Haram ní Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno. Bí ẹgbẹ́ òṣèlú ADC bá lè gbé Àtíkù kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ lọ́dún 2027, sọpọ̀ ti lọ òun lọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Délé Momodu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ má gbé Àtíkù tàbí Peter Obi kankan wá sílẹ̀ Yorùbá o. Bí Tinubu bá ṣe ọdún 8 tán, á tún bẹ bàbá kó tún ṣe ọdún 2 kún. Sunday Ìgbòho ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Tijó tayọ̀ tìlù tìfọn làwọn aráàlú fi ń kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kógun ja ikọ̀ Boko Haram àti ISWAP, tó sì ṣẹ́gun wọn ní ìpínlẹ̀ Borno mọ́júmọ́ èní. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ tí Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn, tó sì tó fi jíǹkí wa pé ká máa mú wá sójú mọ́ máwòrán ìtẹ̀jọ́ olólùfẹ́ wa gbogbo gbà yóò máa jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Jẹ́ kókó olóròyìn náà kọ́ láti gbọ́ ìlàtẹ̀yìn àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókun táwọn sì sọ lójú eegun rẹ̀. Gbólógun ojoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìlú di ahoro. Ẹ wá wo bí Bello Turji bó tó ṣe lé àwọn olùgbé agbègbè Bargaja ní ìpínlẹ̀ Sokoto kúrò nílé. Tọmọdé tàgbà ló ń sá kó sínú ọkọ̀ pọnpọ́n láti sàsálà fún ẹ̀mí wọn. Ìlú tó pe orúkọ rẹ̀ ní Bargaja níjọba ìbílẹ̀ Isa tí ń ṣe ìpínlẹ̀ Sokoto oníbẹ̀rùbojo tó ti gbọ́kàn aya wọn olùgbé agbègbè náà, pẹ̀lú bá tó ṣe gba ìròyìn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ògbólógbòó agbésùmọ̀mí Bello Turji, léyìí tí wọ́n ní wọ́n ti ń wá láti ọjọ́ tó ti pẹ́, níbi tí Bello Turji tó ti rán sí ogun sáwọn olùgbé agbègbè ọ̀hún lẹ́yìn tó ti ṣe ìkọlù lóríṣiríṣi níjọba ìbílẹ̀ Isa, níbi tó ti sọ ọdún mọ̀ wípé láìpẹ́ láì jìnnà wọ́n tún bọ̀ wá kógun ja àwọn olùgbé agbègbè náà, pàtàkì jùlọ Bargaja. Ètò mú kí àwọn ènìyàn náà kan ṣe ọ̀rọ̀ náà ní kójúmọ́rì bíi gbogbo ara báyìí òun lo oògùn rẹ̀ náà bá ṣe bẹ́ẹ̀ wá ọkọ̀ pọnpọ́n nínú ètí òǹkálùkù, tẹbí tará, tí bàbá tọmọ tìyàwó, tó sì ń kóra wọn jọ sínú ọkọ̀ ọ̀hún láti fòókè rajà ká lè sá àsálà fún ẹ̀mí wọn. Ìbéèrè tá à ń bíra wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni pé ìgbà wo leléyìí ló tó fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí àwọn báńdíìtì àti àwọn agbésùmọ̀mí tó ti fọwọ́ lálẹ̀ fáwọn olùgbé inú ìlú?
To, ga mutanen Bargaja nan dai a halin yanzu suna watsa, suna barin gari saboda masifa ta ishe su. Kullum sai bandit sun shigo garin sun kashe mutane. Sun yi iyakacin ƙoƙarin su, yau abu ya kai inda ya kai. Bargaja an cimma lokacin za ta wacewa, an cimma lokacin da za ta wacewa. Ga mutanen Bargaja nan, wasu ƙasa, wasu bisa mota, ana barin gari saboda al'amari ya riga ya ɓaci. Kullum sai bandit sun shigo sun kakkashe mutane. Kullum kashewa aka yi. Yau ma an shigo ƙarfe 1:30 na dare an kakkashe mutane. Muna cikin wani hali, gaba ɗaya gwamnati ba ta da umarni. Tun da haka suka so mu masu garin, za mu wace mu ban mu barayi garin su zanna da su, tun da su sun kai su. Ubangiji Allah shi kawo mana ɗauki. Yau an cimma ƙarshe, Bargaja za ta wace kenan. Allah kawo mana ɗauki.
Ẹ káàbọ̀ padà. Ìgbé ayé àwọn bandits orílẹ̀-èdè Nàìjíríà tó ti wá gbẹdẹmukẹ sí o, pẹ̀lú bá ṣe tún de àwọn ènìyàn tó gbé ransom lọ sọ́dọ̀ wọn, tán dè wọ́n mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Kebbi, nílẹ̀ tó sì tún béèrè fún owó tuntun gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. Lẹ́yìn bíi oṣù kan sẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán ti jí ènìyàn tí kò dín ní 55 tán ti jí wọn gbé ní abúlé tó pè ní Wazagu, Zuru Emirate, níjọba ìbílẹ̀ Danko Wasagu tí ń ṣe ìpínlẹ̀ Kebbi. Ibẹ̀ ni àwọn ẹ̀gbọ́n tàbúrò kan náà ti wá tọ́jú owó ìtúsílẹ̀ níbẹ̀ tá porúkọ àwọn méjèèjì ní Bakari àti Buhari, láti lọ rí gbé owó ìtúsílẹ̀ ransom fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ká lè tú àwọn mọ̀lẹ́bí wọn sílẹ̀ ètò ti gbé láti ọdún 2025. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà gbowó ìtúsílẹ̀ ọ̀hún lọ́wọ́ tẹ̀gbọ́n-tàbúrò náà, ṣùgbọ́n tá padà dé àwọn méjèèjì náà mọ́lẹ̀ wípé wọn ò ní láǹfààní láti padà lọ sílé, ká sì tún lọ máa tọ́jú owó ìtúsílẹ̀ míì fún ìtúsílẹ̀ àwọn méjèèjì tí wọ́n tún gbà yìí. Àwòrán ọ̀kan lára àwọn tẹ̀gbọ́n-tàbúrò onáìlẹ́wọ̀n lójú mọ̀máwòrán yìí, etí ìpòrúurú ọkàn tó ti gbọ́ káwọn olùgbé ìjọba ìbílẹ̀ Danko Wasagu yìí pẹ̀lú bá ṣe ṣe náà lẹ́yìn pé níta nígbàgbọ́ ni pé tí a bá ti gbowó ìtúsílẹ̀ kalẹ̀ fáwọn ènìyàn yìí, wọ́n fi èèyàn wa sílẹ̀, ṣùgbọ́n rò tún rí bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú bá tún ṣe ṣe bẹ́ẹ̀ bí àwọn míì tó tó gbowó ìtúsílẹ̀ lọ sọ́dọ̀ wọn tó tún dè wọ́n mọ́lẹ̀. Àwọn ọlọ́pàá náà ya bo ibùgbé ògbólógbòó agbébọn ní ìpínlẹ̀ Nasarawa, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ìjà olóró lákàtà rẹ̀, bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ ọ̀kan lára àwọn ènìyàn tó ń ṣiṣẹ́ fún un. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Nasarawa, Rahman Nasir, ló ṣe àlàyé wípé abúlé tó pè ní Gidan Akuya ní ìjọba ìbílẹ̀ Keana tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa, ó làwọn ọlọ́pàá náà ya bo agbègbè náà láti lọ́ọ́ rí fi páńpẹ́ òfin mú ògbólógbòó agbésùmọ̀mí agbébọn tó ti domi àláfíà agbègbè náà láàmú láti ọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n ní sí ìyàlẹ́nu, níṣe ni wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí, tó gbólógbòó olórí àwọn agbésùmọ̀mí tó fẹ́ fi páńpẹ́ òfin mú náà lọ́sì ló bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ó júbà ìhòòrò sá lọ. Àmọ́ ọwọ́ tẹ Jibril Yunusa, ẹni ọdún 43, tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n jọ ń wu ìwà láabi ní agbègbè ọ̀hún. Bẹ́ẹ̀ náà gba ìbọn AK-47, ọta ìbọn àti ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ohun ìjólóró lákàtà àwọn ènìyàn ọ̀hún. Kẹ́lẹ́dùmarè kó túbọ̀ máa bá a tú àṣírí àwọn oníṣẹ́ láabi, bóyá tó bá ń dínkù, ìwà àbàjẹ́ yóò tún dínkù láwùjọ wa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti gba àlejò àwọn ènìyàn mẹ́ta tán jàjàbọ́ kúrò lákàtà àwọn ikọ̀ Boko Haram ní Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní abúlé tí wọ́n pè ní Ngoshe tí ń ṣe ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno náà ti gba àlejò àwọn ènìyàn mẹ́ta tán jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram. Ẹ rántí pé níbi ọjọ́ mélòó kan ní ìròyìn náà jáde wípé ikọ̀ àwọn Boko Haram ọ̀hún náà ya bo ìlú tó pè ní Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tá ti ṣekú pa àwọn ènìyàn, tó sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ. Sí ìyàlẹ́nu, mẹ́ta lára àwọn ènìyàn tí wọ́n jí gbé tán padà jàjàbọ́ kúrò lákàtà wọn, Aisha Dahiru, ẹni ọdún 77, àti Aisha Ali, ẹni ọdún 44, tó fi mọ́ Astali Ali, ọmọ kékeré léńjeléńje tí ń bẹ ní àárín wọn. Nígbà tí wọ́n máa ṣe àlàyé, wọn ni wọ́n kó àwọn ènìyàn kan lọ sí agbègbè tó pè ní Gàfá, nígbà tó tún kó àwọn míì lọ sí Chinene àti Giraza. Oníṣùgbọ́n àwọn jàjàbọ́ kúrò ní Gàfá yìí lẹ́yìn tí wọn ò kọbi ara sí ọ̀rọ̀ àwọn ọmọ nílẹ̀ tá sì sá àsálà fún ẹ̀mí wọn. Nígbà tí wọ́n máa ṣe àlàyé wípé lára àwọn oníṣẹ́ láabi kọ Boko Haram táwa ṣe ìkọlù ọ̀hún, ó ní arákùnrin tó porúkọ rẹ̀ ní Sule Shuaibu àti Dábàbá, táwọn àwọn méjèèjì yìí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń dáàbò bo inú ìlú ọ̀hún tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n darapọ̀ mẹ́gbẹ́ àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Àmọ́ wọ́n tú àṣírí o wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n tún ti ń pèlò láti lọ ṣe ìkọlù sí agbègbè Púkà ní ìpínlẹ̀ Borno, nílò tán ní káwọn ọmọ ogun nílò ìtàn ní kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ká tètè gbáradì láti dẹ́kun ìwà ìbàjẹ́ fún ikọ̀ Boko Haram o. Lágbọn òṣèlú, bí ẹgbẹ́ òṣèlú ADC bá lè gba Àtíkù tán bá lè gbé Àtíkù kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ lọ́dún 2027, sọ pé ó ti lọ òun lọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Délé Momodu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ tẹ́lẹ̀ rí, Délé Momodu, náà lè tàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́máwòrán Channel Television, níbi tó ti ń ṣe àlàyé nípa àṣeyọrí tó ṣeé ṣe kí Àtíkù Abubakar àtàwọn ẹgbẹ́ òṣèlú Àtàwọn ènìyàn tó wà ní ẹgbẹ́ òṣèlú ADC kí wọ́n rí gbà nínú ètò ìdìbò ọdún 2027, nígbà tí ó mọ̀ ṣe àlàyé wípé ojú tàná kọ́ ni wọ́n fi ń wo Àtíkù Abubakar mọ́ o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àríwá ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fọ́ fún Àtíkù Abubakar. Tó bá ṣe pẹ́gbẹ́ òṣèlú ADC wọ́n lò ó tán wá lo Peter Obi tàbí Rotimi Amaechi láti ṣe igbákejì rẹ̀, ó ní ẹgbàgbé ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu is a goner. Níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ dìbò yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àléfà tó bá di ọdún 2027. Ó ní kódà káàrẹ̀ kó àwọn gómìnà gómìnà tó jù bá ń lọ kó kó wọn jọ, síbẹ̀síbẹ̀ wọn ò lè jẹ́rìí rẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ báyìí tí ó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Tinubu, I've always said it, it's not a secret, that today, after Buhari in the north, they have a queuing system. From my analysis, Atiku Abubakar, even those who didn't like Atiku before, now it's smelling like rose because the enemy of your enemy is your friend. So Atiku Abubakar, if he runs, he has prepared forever, just like Donald Trump was preparing forever. People say, "Ah, Donald Trump is old, is old." Like joke, like joke. He's doing his second term now. So Atiku Abubakar started from 1993 when he stepped down for MKO Abiola. That's where my fascination for him started from. He is there waiting. And his people, I believe, will support him and they will defend their votes. There is nothing you can do when you talk about rigging, rigging, rigging. Rigging is possible where you have overwhelming majority.
Ǹjẹ́ káàbọ̀ padà, ọwọ́ wájú ni ìròyìn wa ló tún sún sí báyìí o. Ẹ má gbé Àtíkù tàbí Peter Obi kankan wá sí ilẹ̀ Yorùbá o. Bí Tinubu bá ṣe ọdún 8 rẹ̀ tán, á tún bẹ bàbá kó tó bá wa ṣe ọdún 2 sí. Sunday Ìgbòho ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ajìjàǹgbara tó ń léwájú fún ìdásílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè Yorùbá Nation yìí, Sunday Olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ní ló sọ ọ̀rọ̀ yìí sóde ní àsìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí. Ibẹ̀ ló ti ń fi inú rẹ̀ hàn wípé lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ọdún 8, tó bá tún ṣe tán, á tún bẹ bàbá kó tó bá wa ṣe ọdún 2 sí i, torí pé kò sẹ́lòmíì tó tún lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ju Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Ó sì ní ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ bí Àtíkù Abubakar àbí Peter Obi kankan wá sí ilẹ̀ káàrọ̀ òjìrè, á fojú wọn rí pọ̀npọ̀nnáyàn. Nílẹ̀ tó sì tún sọ̀rọ̀ tí ò bá nínú ètò sì tún sọ̀rọ̀ sáwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ni Sunday Igboho ló ti ń ṣe bẹ́ẹ̀ bí ìdojúkọ láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ àti ọmọ káàrọ̀ òjìrè lóríṣiríṣi lórí ìgbésẹ̀ rẹ̀ pẹ̀lú bó ṣe darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC níbẹ̀, tó sì ní ó ti yàtọ̀ sí táwọn mọ̀ mọ̀ tẹ́lẹ̀ pẹ̀lú bó ṣe ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè tó sì ṣe bẹ́ẹ̀ yibiri lójijì. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fún afọ́nrán rẹ̀.
For second time.
Beyond 2027.
100%.
100%. Àbá ti endorse Aṣíwájú.
No more Atiku, Obi, wèrè kankan sí.
Aṣíwájú for life.
Life. After ọdún 8 Aṣíwájú, a tún bá bàbá abẹ́lọ́ fún another extra ọdún 2 lé.
Wàá gbá yìí bàbá.
Àwọn tó bá ti wá torí ìyá yìí.
Ìgbòho ló sọ bẹ́ẹ̀.
Ó gbé Àtíkù wèrè kan, àbóbi wèrè kan wálẹ̀ Yorùbá.
Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Àbá àgbàlagbà.
Lọ́wọ́ ìgbogbo ògbògbò, Aṣíwájú ló ní. 100%.
100%.
Kó láti dìbò.
Kò sọ̀rọ̀ náà. Aṣíwájú ni.
Aṣíwájú ni o, for second time. Àdìdúnú ọmọ.
Ẹ káàbọ̀ padà. Èyí náà ní fìṣẹ́nu mi ń dédé síbi fún ti àsìkò yìí. Tíjó tayọ̀ tìlù ti fún làwọn aráàlú fi ń kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí káàbọ̀ lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kógun ja ikọ̀ Boko Haram àti ISWAP tán sì jàjàbọ́ ní ìpínlẹ̀ Borno. Agbègbè Maiduguri ní ìpínlẹ̀ Borno ní ìkọlù ọ̀hún ti wáyé mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 16 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ikọ̀ ISWAP tó ti jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná, tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó sì ṣe bẹ́ẹ̀ jẹ́rìí àwọn oníṣẹ́ láabi, wọ́n lé wọn lálẹ́ dojú bolẹ̀ tí wọ́n sì padà sá lọ tèfètèfè. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún afọ́nrán bínú àwọn aráàlú ṣe ń dùn pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bá ṣe ṣẹ́gun àwọn ènìyàn láfi ṣẹnu wa ní dídé síbi pé ó ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú á tún máa fi fayọ̀ pàdé ní kò pẹ́ kò pẹ́. Ó dàbọ̀.
Wai kaga wannan bindigar da a sake bindigar nan, gwara gwara su fasa zuwa. Amin ya rabbi. Allah taimake ku, Allah taimake ku.
Kowa fa gwazara ne ba.
Sake mana ɗan gutu. Wow. Na gòdè.
Na gòdè.
Ina biyo si nẹ?
Dan girma Allah ká tura a biyo shi abin nan.
Wai kú cè wáì Wai a cè bá a yí.
Káì? Káì? Kutuman dúró.
Alukura.
Wasan mọ́ta nawa? 43 bá.
ALF Yorùbá TV.